Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀ di content báyìí, because protest tí wọ́n ń ṣe ní ẹ rí i pé wọ́n ti sọ, wọ́n ti fi politics sọ̀rọ̀ protest yẹn. Kò sí ìlú tí wọn ò ti kí protest. But wọ́n ti sọ ti Nàìjà di pé ṣe rí i pé bí àwọn kan ṣe ń ti protest, àwọn kan ń ti protest láti support the government, mi ò gbọ́rú ẹ̀ rí. Protest tí wọ́n dẹ̀ ń ṣe, everybody ló mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjà, ló mọ bí ìlú yẹn ṣe rí. Káyí pé everybody tó fẹ́ protest, táyí pé ọkàn wọn wà pé ká fẹ́ protest ní tòótọ́, but torí gbogbo nǹkan kò sí inú oore kankan tá a fi máa ṣe nǹkan ní Nàìjà. Àwọn tó gbé ọ̀rọ̀ protest yẹn sílẹ̀, àwọn ìjọba ń rí bíi pé àwọn alátakò ni. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe kíni yẹn náà ń wúwa bíi pé alátakò làwọn. Ṣáàpù tó wà dẹ̀ ti rí báyẹn, àwọn tó ń jẹ nínú ìjọba lọ́wọ́, àwọn náà fẹ́ protect oúnjẹ wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Definitely, tó yẹ kó jẹ́ common interest kí everybody ó jà fún pé ebi ń pa ìlú o, kí everybody ó lọ jà fún.
Àbí?
Àwọn tẹ́bi ń pa gan òtí, àwọn gan tẹ́bi ń pa gan bíbi ọ̀pọ̀ àwọn náà mọ̀ torí pé wọ́n support government tó wà lórí oyè.
Láwọn tẹ́bi ń pa.
Yes, because wọ́n ti turn ẹ̀ sí pé àwa kan support kan pé ẹ fẹ́ dojú ìjọba bolẹ̀ ní ẹ fẹ́ da kíní kan ṣe mọ̀. N ò jẹ́ kí protest yìí ó dàbí pé rí protest. Ẹ understand? Nígbà tí nǹkan ò bá dẹ̀ ti rí báyẹn, níbo la wá ń lọ ní Nàìjà? Tá a bá ń sọ̀rọ̀ bí wọ́n á rò pé bóyá à ń ṣépè ní pé Nàìjíríà ò lè dáa. Èmi sọ pé generation tiwa ti waste. Ṣe rá àwọn tó ń bọ̀ lẹ́yìn, láwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ni wọ́n lọ rí orientate wọn. Bóyá ọpọlọ tí wọ́n lè yàtọ̀ sí ti àwa. Ṣe rí ọpọlọ jìbìtì, ọpọlọ jàǹbá, ọpọlọ kábàtẹnijẹ́ ló ń bẹ nínú ọkàn gbogbo wa láwa generation yìí.
Gbogbo wa. Hey.
I'm telling you, because protest ò sí tó ràn Amẹ́ríkà làwà yìí. A lè ṣe protest bá a kò sí tá a lè ṣe.
Ṣé bá a máa ń rí wọn tó máa ń ṣe protest?
A máa ṣe protest, kò sẹ́ni tí ó mú yẹn kankan sí. Nàìjíríà lẹ ti máa rí pé wọ́n ṣe protest tí wọ́n máa gbébọn, tí wọ́n máa yin kinní mọ́ yàn, tí wọ́n máa lẹ tear gas mọ́ yàn. Ẹ dẹ̀ wo àwọn tó ń ṣe protest náà, wọ́n lọ ń loot ilé. Wọ́n ń
Àwọn tèkó yẹn tiẹ̀ behave, àwọn tàwọn Èkó behave, Ọ̀yọ́ state behave.
No, ẹgbẹ́ mi kàn generalize.
Ẹ̀hẹ́n, àwọn tí north yẹn, ah, wọ́n lọ jálé ni o, wọ́n lọ jálé iṣẹ́.
Àwọn north Táwọn èèyàn bá sọ fún yín pé òkè ẹ wá mọ ibi tí kinní yìí ò fi lè work dáadáa. Bẹ́ẹ̀ mi ṣe ń rí àwọn north yẹn, màá rí i pé òkè tí Buhari gan worst jù báyìí lọ, kò sí tí wọ́n ṣe sí náà. Nígbà Buhari wà nípò, kò sí tí wọ́n ṣe sí wọn, ọmọ sun ní àwọn ọmọ lọ já kinní kiri náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá wo ọpọlọ táwọn
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́ o.
Kì í tẹ́ kí gbogbo owó jà fún pé òkè general well-being gbogbo wa là ń fẹ́. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wà máa rí bíi pé àwọn Haúsá yìí ló fẹ́ bàjọba jẹ́ lórí wọn, mọ̀ ń ṣe bẹ́ẹ̀ ni kí wọ́n fi lórí ẹ understand?
Thank you, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ wo ibi tí wọ́n turn ọ̀rọ̀ yẹn sí. Ọ̀rọ̀ tó yẹ kó jẹ́ gidi tó yẹ pé everybody ó mọ̀ pé ok, protest wo wọ́n ṣe nílẹ̀ Ìgbò náà? Ẹ jẹ́ kí n mọ̀. Wọn ò ṣe protest kankan nílẹ̀ Ìgbò. The only protest tí wọ́n ṣe nílẹ̀ Ìgbò ni pé àwọn Biafra bí nǹkan ni wọ́n mọ̀ jáde níjọ́ Monday. Ìzónlé ilẹ̀ Haúsá, ẹ wo àwọn ilẹ̀ Yorùbá, ṣé bí protest ṣe yẹ Yorùbá ṣe máa rí nìyẹn?
Bẹ́ẹ̀ni, Wọn ti jáde.
Bó ṣe máa rí kọ́ yẹn.
Bọ̀n àwọn nọ́ọ̀sì yẹn dẹ̀ jáde, bọ̀ tán fi bàjẹ́ náà ni pé wọ́n lọ ń loot gbogbo company oní company lọ ń jálé.
Tí wọ́n bá jáde, wọ́n bẹ̀rẹ̀ sí lọ loot. Ṣé yẹn jẹ́ ẹjọ́ náà? Ṣe protest wọ́n ń pè yẹn? Ẹ wá ní wọ́n pe àwọn èèyàn bàbá aláwo, bàbá kínní kan, àwọn yẹn gbowó ni.
Àwọn yẹn ló kọ́kọ́ jáde, àwọn aláwo ló kọ́kọ́ jáde.
Ẹ understand? Definitely, ní tèmi fi ń sọ pé jester ni wá ní Nàìjíríà ni pé àrílì mọ̀ ń tà ń wá gangan. A ti sọ gbogbo nǹkan di ká tó bọ́ sí topic mi ta fẹ́ bọ́ sí yẹn later. A gbogbo nǹkan ti pé ẹ̀sìn ìtọ́ ba ìlú ìjẹ́, tó ba ìlú wa ẹ̀jẹ̀, ẹ̀sìn ni. Bẹ́ẹ̀ bá rẹ́ nìkan bóyá àáfàá ló ń ṣe nǹkan burúkú kan, tó bá jẹ́ pé àáfàá ńlá kan ni àbí tó jẹ́ pásítọ̀ kan ló ń ṣe nǹkan burúkú, tó bá jẹ́ ẹ̀ ní lè bá wí ẹ̀ nà èèyàn Ọlọ́run ni o kíní kan, ẹ wàá máa protect ẹ̀. That mean that is the major reason tó yẹ pé most of àwọn wàhálà tí ń bẹ Nàìjíríà ní òjò lọ́lẹ̀.
Ẹ wo protest, bí wọ́n ti pariwo protest yẹn tó, protest is die on arrival, ó ti kú already.
Ó ti kú, ó ti kú. Èmi ò tí ò èmi rò pọ́n ní jáde rárá. Èmi ò pọ́n tó sì máa jáde.
Ṣe wá rí kápẹ́ wọn bá proof protest yẹn lọ́nà tí wọ́n fẹ́ gbé gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò bá shake ìlú débi pé gọ́ọ̀mẹ̀ntì náà ò bá mọ okay what to do, but wọ́n ti wá turn ẹ̀ sí pé okay, ẹ fẹ́ bàjọba wa jẹ́ ni. Àwọn náà wá ń hùwà bíi pé ẹ fẹ́ bàjọba jẹ́ nítòótọ́ ni. Àwa ti fi sentiment bọ̀ pé torí pé Yorùbá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kò jẹ́ kí àwọn tó jẹ́ pé ìdí protest yẹn gangan tó yẹ kó yọ jáde, kò jẹ́ kó yọ jáde mọ́. Mini protest yẹn ò jẹ́ kó yọ jáde mọ́. Kápẹ́ protest gbogbo ẹni mo sọ fọlọ́ àwọn Ìgbò, táwọn Ìgbò protest, ẹ̀rí nǹkan kan bẹ̀ kí wọ́n protest bẹ̀. Ok, irú protest wo ṣé bí ọ̀pá wọn bẹ̀ ni?
No, àwọn East protest ẹ wọ́n ṣe o, ọ̀dọ̀ wọn gan lè ló ti pọ̀ jù.
Ìdí tí wọ́n ṣe ọ̀tọ̀, àwọn ò ṣe protest pé wọ́n fẹ́ ta kí rẹ̀ lọ́wọ́ wò dáadáa.
Kí ló wá ṣe?
Protest àwọn ń bí àfúrà nǹkan kan, ẹnìkan ọ̀gbọ́dọ̀ wọn ọ̀gbọ́dọ̀ pa ọjà níjọ́ Monday nǹkan kan.
Èmi ṣáà rí tó àwọn èèyàn tí ìyá kan bá àmọ́ orí tọ̀dọ̀ wọn tán, ìyá arúgbó kan báyìí tán níyàwó ọ̀hún ló kinní kan, òun ló lídìí ìlú kan.
Àwọn Ìgbò náà ṣe, àwọn Ìgbò náà
Ìgbò ṣe sẹ́ẹ̀.
Wọ́n ṣe ẹmọ tí mò ń try láti sọ ṣe rí bó ṣe yẹ kó múlẹ̀ ẹ̀ ọ̀dọ́ta, wọ́n ti fi sentiment bọ̀, kò jẹ́ kékeré yẹn ó kó dúró bó ṣe yẹ kó dúró. Ṣẹ́ńtọ́ ẹ̀pá fẹ́ ṣe protest gidi, ẹ wò gba EndSARS yẹn, when they are doing it, ṣe pé many people kan tí ò fẹ́ kíní yẹn, wọ́n wà force láti support. Ṣe rí yìí yẹ kó le jù báyẹn lọ.
Ẹ wọ́n plan ẹ̀ bẹ́ẹ̀ bọ̀ pàtó ata à ẹ rí pé gọ́ọ̀mẹ̀ntì gan wọ́n fẹ́ attack, ẹ rí pé wọ́n múra wọn gan ni.
Ṣe rí tí gọ́ọ̀mẹ̀ntì ṣe rèé, àwọn èèyàn wa náà wọ́n lò sí.
Àwọn èèyàn wa náà ló against wa.
Àwọn kan máa kú, mummy. Àwọn kan máa kú.
Bọ̀ èèyàn mi rò pé èèyàn kú ní Lagos State o.
Lagos to Abuja. Abuja.
Kí ló dé tí wọ́n kú? Ẹgbọ́n, kí ló dé tí wọ́n kú? Torí pé àwọn tó yẹ kó máa protest, àwọn kan ń takò àwọn tó ń protest.
Àwọn ọlọ́pàá shoot at them.
Inú ìyàtọ̀ fọlọ́pàá ẹni ẹ dàgbẹ́ ẹ̀ get logic yẹn, ọlọ́pàá lẹ̀ ń wò ni gọ́ọ̀mẹ̀ntì recruit àwọn kan kí wọ́n máa counter protest yẹn.
Bẹ́ẹ̀ni, kán hijack ẹ̀ láti àgbà mọ́ wọn lọ́wọ́.
Ṣe understand tí mo sọ? That is different. Ṣe ẹni tó yẹ pé ọlọ́pàá là ń face, tí wọ́n sọ pé à ń protect pa face ọlọ́pàá, ṣé ọlọ́pàá ò jáde ń gba EndSARS? Àwọn èèyàn face wọn, but yìí ò kì í sọ̀rọ̀ ọlọ́pàá.
Ah, eléyìí náà wọ́n fèsì ọlọ́pàá o. Àwọn ìlú wo ni mo ti tán lẹ̀ wọ́n lóko báyìí?
Wọ́n ti ti òṣèlú bọ̀ débi pé àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì in power, wọ́n recruit àwọn kan pé wọ́n máa tako ebi bá a ti lè fi ń pa wọ́n, àwọn kan máa gbé placard pé ìjọba ẹ máa bá a lọ.
Ah, ṣé wọn gbé microphone tán wà náà sì kiri ní ilé ẹjọ́ kínní?
Ṣé understand tí
Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ.
Ẹ wá fẹ́ sọ fún mi sìn pé òkè ṣé ìlú yẹn tó wá pọ̀, ẹ wá ń sọ fún mi pé nǹkan normal. Ṣé everybody, òkú èèyàn àtàfọ́jú èèyàn mọ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà pé bí ń para?
Bẹ́ẹ̀ni.
But what they turn it to tí ò jẹ́ kíkíní yìí ó ní meaning mọ́, bíi pé Nàìjíríà ò tiẹ̀ paralyze lọ́gọ́sì one lèmi pè pẹ̀lú bí wọ́n ti ń plan ẹ̀ bọ̀.
Èmi náà wọ́n lọ́wọ́ ló máa tó 10 days. Èmi rò pé kankan máa lọ mọ́ báyìí.
Ṣe é rí bí wọ́n ṣe ń bá a lọ, ń kálukú ti ń pera rẹ̀.
Mi ò rò pé ó lè lọ, mi ò rò pé ó lè lọ tó bọ́n ṣe pé
Àwọn tí ń pera wọn sẹ́yìn, bàbá gan ti ń pọmọ rẹ̀ sẹ́yìn pé wá wọ́n lọ forí ara ẹni pé àti ti sentiment tí mo fẹ́ fọwọ́ tí òfin lè work dáadáa, wọ́n ti sentiment bọ́. Láì rí pé protest tí ẹ lọ ṣe ń lè Haúsá, tí ẹ lọ lù, tí ẹ lọ sí pé kíní kan tí ẹ bá ṣó ẹ̀, ìjọba wọn ló wà ń bẹ̀. Àwọn ìwà ìbílẹ̀ pé ó torí pé ṣé gba Buhari, ṣé kò Buhari yọ̀ jẹ Buhari náà gbà yẹn, kí ló táwọn èèyàn ṣe up to that? Ó sì jẹ́ pé sì ni àwọn ará North bí wọ́n fẹ́ dìde, wọn ò ṣe bíi pé bóyá ìtorí pé bí ń palù mọ́, wọ́n ṣe bíi pé wọ́n fẹ́ fi bàjọba
tó wà ń tà jẹ́.
Tó wá ń jáde, wọ́n ti ti òṣèlú bọ̀ ni ò jẹ́ kékeré yẹn ó work dáadáa.
Ẹ gọ́ọ̀mẹ̀ntì ti get wa náà ṣe lọ lo àwọn èèyàn wa náà lọ lò fún wa.
Ẹ dúró ná, ṣé ẹ tẹ́bí bá ń pa, mo sọ kínní kan, tẹ́ tẹ́bí bá ń pa Nàìjíríà, ẹ tẹ́bí bá ń pa, tẹ́ ẹ bá fi nǹkan lé lọ, tẹ́ bá ní ọ lọ bẹ orí èèyàn, lọ bẹ orí èèyàn ni. Gbogbo àwọn tí gọ́ọ̀mẹ̀ntì fún lówó, ṣé protester, àwọn tó ń protest ló wọ́n rí wọn fún wọn. Gọ́ọ̀mẹ̀ntì aláwọn tí ń tako protest pọ̀ ju àti protest lọ. Ẹ tó ṣẹlẹ̀ rí ni.
N tí ò jẹ́ kó work nìyẹn.
Káńtà kò ṣẹlẹ̀ rí kí àwọn tí ń protest, àwọn tí ò protest pọ̀ ju àwọn tí ń protest lọ. Ẹ̀rọ tí a ti mọ̀ sọ, definitely ìjọba ti tọwọ́ bọ̀ òun la. Ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wo àwọn mọ́tò, àwọn kìnìún ẹgbẹ́ máa ń dá sí gbogbo kìnìún yẹn, wọn ò dá sí.
Wọ́n ti pè wọ́n ní pé kán má dá sí. Bẹ́ẹ̀ni.
No, wọn ò dá sí. Labour union, ẹ rí wọn bẹ̀. Trade union, ẹ rí wọn bẹ̀. Nothing.
It's as good dàbí pé àwọn ọmọ tẹ́bi ń pa ní
Bẹ́ẹ̀ ni, àwọn àdúgbò nìkan ló jáde, ló jáde, bẹ́ẹ̀ ni.
Definitely that thing, bàbá dẹ̀ ń bá a lọ báyẹn, tí wọ́n bá gbé style yẹn jáde, everybody mọ Tinubu na is a master strategist now. Ó mọ tó ó neutralize the protest yẹn ni pẹ̀lú owó, pẹ̀lú gbogbo ọgbọ́n oríṣiríṣi. Ẹni tí wọ́n gbà àwọn aláwo jáde pé wọ́n ó gbòòrò jáde, wọ́n lo gbogbo ọgbọ́n bọ̀. Ní tó kàn ń dùn mí, ẹmọ tó ń dùn èmi níbẹ̀, ní tó ń dùn èmi níbẹ̀ ni pé which way ni Nàìjíríà ń lọ gan? We don't really understand.
Ẹyọ kan tí ò yé wa náà nìyẹn, torí kò tiẹ̀ kò yé wa rárá.
Nígbà tó jẹ́ pé ibi tá a bá ti láa fẹ́ jà, tẹ́ ẹ bá ti gbé sentiment lé mi lọ́kàn pé ẹ ṣé ń gba Yorùbá wá wá lásìkò Yorùbá wá ní ẹ wọ́n á fẹ́ da gbogbo ẹ̀rú ebó sẹ̀ wọ bẹ̀ ni ṣẹ́gbẹ́ ti sentiment wọ àárín yẹn ni. Tí wọ́n bá ti sentiment bọ̀ bẹ́ẹ̀ mi kan bá fẹ́ lu egun tí mo fẹ́ lu egun tẹ́lẹ̀.
Àárẹ̀yàn, àárẹ̀yàn.
Egun yẹn ọ̀rẹ́ èèyàn díẹ̀. Kọ́ńtà method tí wọ́n gbé wọlé nìyẹn. Until tí àwọn èèyàn bá wà uniform tí wọ́n believe pé okay, ìta fẹ́ ṣe rèé.
Nǹkan tá a fẹ́ lè tá a bá rántí, tá a bá mọ nǹkan tá a fẹ́, ọ̀rọ̀ pé tá a fẹ́ ṣe, kó má jẹ́ pé ẹ Yorùbá ló wà ń bẹ̀, kíní kan ló wà ń bẹ̀, no.
Àwọn tàtà bá rí lè mọ Ẹ ti get Yorùbá ló wà ń bẹ̀ yẹn ni wọ́n fi búrẹ́dì kó alómi ọbẹ̀ jẹ.
Ó ti dáa.
Ní ò jẹ́ kí á rí Sentiment yẹn wọ́n ti tì í bọ̀.
O láti tún mọ̀ jìyà tá à ń jẹ lọ yìí.
Ẹ wo protest níjọ́ tá a ti ṣe protest tí wọ́n sọ pé alẹ́ mi rò pé yìí máa le ju gbogbo tí wọ́n ti ń ṣe lọ tẹ́lẹ̀ ni.
Ó ti dáa.
Bọ́jọ́ tí mo ti rí ọwọ́ tí gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀ sí í gbé, tí mo ti rí táwọn kan tó ń gbé placard pé ìjọba máa báṣẹ́ rẹ̀ lọ. Ah, èmi ṣe politics tẹ́lẹ̀, I know politics ti wọ bẹ̀. Àwọn politician dẹ̀ lówó ju àwọn èèyàn tó ń lọ gbòòrò lọ.
Aráàlú lọ.
Tíjọba bá dẹ̀ fẹ́ fi ìyà jẹ yẹn, wọ́n ti jẹbi ọ̀pá yẹn dáadáa kí wọ́n tó máa owó lé ọ lọ́wọ́. Ẹni tí wọ́n bá ti yá owó lé lọ́wọ́.
Ebi dẹ̀ ti ń pa tẹ́lẹ̀ tí kò ní sá yóò sá yóò bí bẹ́ẹ̀ wá rán ní o.
Bí wọ́n bá ní ọlọ bí orí ọlọ́pàá, yóò lọ bí orí ọlọ́pàá. That is one reason why jẹ́ pé kẹ́rí protest tí wọ́n bá lọ yìí kò lè work. To be reality with you, kò lè work. Ẹni tó bá kàn fẹ́ fi ìyà jẹra rẹ̀, Nàìjíríà ẹkùn mọ̀ ká tá a máa end up sí pé ẹ sáà máa gbàdúrà náà ní Nàìjíríà ní ẹ sáà máa gbàdúrà. Ìlú tẹ́mi wà, èmi ò rò bí ebi tí wọ́n sọ pé ẹ máa gbàdúrà wà o. If government doesn't do anything, wọ́n á sọ fún government ni wọ́n gbé ọ̀rọ̀ Ọlọ́run tẹ́gbẹ̀ẹ́ náà. Ẹ jẹ́ ká ṣe ọ̀nà tó yẹ ká gbé yan. Ọlọ́run ọ̀yọ́, Ọlọ́run ọ̀yọ́ ni wọ́n wí. Nígbà tí mo fẹ́ fi sáà, nígbà tí Russia mú àwọn ọmọ Amẹ́ríkà kan, Amẹ́ríkà ọmọ gbàdúrà pé Ọlọ́run ọ̀yọ́, Ọlọ́run ọ̀yọ́ kọ́ ni wọ́n wí o. Wọ́n lọ negotiate pẹ̀lú ọ̀tá wọn ni o láti mú ọmọ wọn wálé o. Wọn ò ní ẹja lọ mọ́ pé kíní Ọlọ́run ọ̀yọ́, Ọlọ́run ọ̀yọ́, Ọlọ́run ọ̀yọ́ nǹkan ẹ̀ ṣiṣẹ́ lé lórí. Irú Ọlọ́run wo Ọlọ́run tó wá dá wa wá gọ̀ ni. That is the more reason why tẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ fáwọn èèyàn, wọ́n ti jẹ́ kí religion ó bí cloud sense ọ̀pọ̀lọpọ̀. Tí wọ́n fi máa ń mú wa ní ẹ wo tí Ọláìyá ṣe nígbà tí Ọláìyá tó ní ká máa ṣe kinní fún Tinubu, tó lòún gbé òwò àbí nǹkan tó ṣe Tinubu. Nígbà tí wọ́n rí pé ìjọba ò dáa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè lọ́láìyá tó jáde pé ẹjọ́ ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, wọn gbá kí la tó sọ, wọ́n ṣáà ti bẹ̀ẹ̀bẹ̀, ẹ ṣáà fi ilẹ̀. Bí èèyàn bá pààyàn Nàìjíríà lẹ́ni.
Ah, ẹ má bínú, ó bá dọ̀la, ẹ má bínú náà wọ́n bẹ̀.
Tó bá ti lè jáde, tó ti jáde lónìí, tó ní ẹjọ́ èèyàn èèyàn mi o, mistake mo ṣe, tó ti pa gbogbo, ó ti pa yí àwọn èèyàn jẹ́ lọ rẹpẹtẹ o. Tó bá ti lè sọ wọ́n ní wọ́n ṣáà ti bẹ̀bẹ̀ náà, ẹ gbọ́ kéèyàn ṣe àìdáa níbi ìrí kí wọ́n sọ pé bẹ̀bẹ̀, ó lè bẹ̀bẹ̀, yóò rí sáà, yóò fi ìjọba yẹn lẹ̀.
Justice ni.
Bó bá ṣe single thing nílùú yìí, ipò kó o bẹ̀bẹ̀, ó tún bẹ̀bẹ̀ o, bọ̀ yóò fi ipò yẹn lẹ̀. Nàìjà, Ọlọ́run bá wa ṣe náà la máa ń gbàdúrà. Èmi ní gbogbo ẹ láti pé gbogbo wa bá sọ̀rọ̀ lọ títí títí, kí láà end up ẹ̀ sí?
Ọlọ́run bá wa ṣe.
Ọlọ́run bá wa ṣe náà ni. That is the no kí ni wa ni èyí tó dẹ̀ kó bá wa dùn.
Ee, slang wa nìyẹn, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Ẹ ládọ̀rọ̀ yín, ẹ ẹ̀ ǹdẹ̀ kí tó pẹ̀lú mi, ẹ conclude kí tó pẹ̀lú mi sà.
Sáré ẹ̀mí ti dúró báyìí náà.
Ó dà sà, ó dà sà, ó dà sà, ẹ ṣé. Ah, Mr. Ọláwálé, Mr. Ọláwálé, bá wa dá sí ká tó bọ́ sórí ètò mi.
Ẹ kúrò lẹ́ o. Kí everybody o.
Ẹ ra sà. Ẹ ra sà, ẹ kàlẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes sà.
Àárí tiwa ṣe o, àárí tàjẹ́ ṣe o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run.
Ṣe rí, number one, there is never a time tí unity máa wà Nàìjíríà mọ́, because Àwọn politician, wọ́n ti succeed láti divide wa along the line of religion and tribe. In fact, ó play out ní the last election tí gbogbo wa bá rí. And àwọn politician, wọn ò fẹ́ kí kinní yẹn kú. Kò sí any of them tó fẹ́ kí kinní yẹn kú. Ṣe rí protest yẹn ní north ẹ, at least mo ní ọ̀rẹ́ tó pọ̀ ní north. North lọ bí mi sí, Kano mo ti lọ sí university, ẹ get mo sọ. So mo ní ọ̀rẹ́ tó pọ̀ ní north. Ṣe rí major protest yẹn ní north was one protest against APC gangan ní, kò tẹ̀ ṣe Tinubu ìkanra. Ṣe rí lẹ́yìn ní Katsina, ní Daura, wọ́n lọ wájú ilé Buhari. In fact, it take a lot of army and everybody láti repel wọn. Ṣe rí àwọn Haúsá, góònà gbọ́.
Wọn ò gbọ́ kọ́.
Wọn ò gbọ́ kàn. A lot of them, nǹkan tó wọ́n máa ẹ rí, kí ni street light ṣe fún wọn tó ti ń vandalize everything? That is their nature. Wọ́n ṣe rí nìyẹn. Ó kàn wá tì wá lójú pé èèyàn tó jẹ́ èèyàn tiwa, the way they play out, in fact, wọ́n ridicule tradition Yorùbá yẹn. Ó dẹ̀ ti àwa gan tá a jẹ́ Yorùbá lójú.
Ẹ wo àwọn government tó máa wá láti north, ẹ bọ́n ṣe máa ń take àwọn èèyàn wọn.
So gọ́ọ̀mẹ̀ntì gan fúnra ẹ̀, ó múnú bí àwọn èèyàn. Because that counter protest yẹn ẹ
Ẹ wọ́n counter protest ló get ẹ.
inú àwọn èèyàn pé kí làwọn lè fi wá pè ẹgbẹ́ àwọn èèyàn yẹn pé fún wọn bó tẹ́ bá ṣe the right thing, ṣé ẹ need láti ṣe?
God bless you, sir. Ẹ jọ̀ọ́.
Ẹ need láti ṣe pé kí ní
Ẹ jọ̀ọ́, ṣé mi fẹ́ jẹ governor sí àmì fẹ́ jẹ president bẹ́ẹ̀ lè fẹ́ gbàjọba lọ́wọ́ wọn sìn?
Àwọn senator yẹn, wọ́n sáré lọ recess, wọ́n ṣẹ̀dí láti recess ni o. Ṣèbí náà ni ẹ tó ní capital ẹ̀, ó kú sí London, ó lọ graduation ọmọ ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ wọn build nǹkan tó pé wọn ò lè jèrè ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọn ò lè jèrè ẹ, bẹ́ẹ̀ ni.
Èpè ti pọ̀ jù. So there is never a time tí unity máa wà ní Nàìjíríà, but I think tí ìjọba tí ó wà bẹ́ẹ̀ tó jẹ́ tiwa ẹ̀ tó bá wá nǹkan ṣe ẹ̀, àwọn ló máa make it easy for revolution to happen in Nigeria. Kò ní sí unity o. Kò sígbà tí ìmọ̀ wa máa ṣọ̀kan ní Nàìjíríà mọ́.
Haúsá ṣe tiẹ̀ lọ́tọ̀. Bẹ́ẹ̀ ni.
Because wọ́n ti succeed láti divide wa. I was talking to one of my friends tó ń sọ, mo ní tá a bá pín Yorùbá nation, the same set of people náà ló máa rule wa.
Àwọn náà ní o, àwọn wèrè.
Wọ́n ti sọ enrich ara wọn tó jẹ́ pé kò sí kankan.
Àwọn náà ni.
Gbogbo àwọn èèyàn bó ṣe ń pariwo ẹ Tinubu olè, tó bá ti yá Congo rice kan tán báyìí nígbà election,
Wọ́n ti panu mọ́.
So wọ́n ti that poverty wọ́n fi.
Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́ o, 10,000 là ń lọ.
Weapon ni láti hold wa pé ok, tá bá ti febi pa wọn, kò sí kankan. Gbogbo nǹkan tó ń ṣe, they know what they are doing.
Èdè Èdè kan tá a gbọ́ nìyẹn.
They know what they are doing. Ẹ wo, ok, wọ́n increase kìíní, tá bá fúnyàn ní 70,000 ní Nàìjíríà táwa rí ń sìn, kí ni 70,000 minimum wage ẹ?
Àná ní 50,000 yẹn fẹ́ tí family kan fẹ́ ṣe bẹ̀ báyìí, wọ́n ní 50,000 lẹ́ẹ̀ máa fi ṣe bẹ̀, 50,000 láta 10,000, ẹ máa ra nǹkan ọbẹ̀.
Ọlọ́run nìkan ló máa gbà wá o, gẹ́gẹ́ bá èdè wa bá ṣe máa ń sọ. But tí ìjọba yìí kò ń sọ̀rọ̀, kì í sọ̀rọ̀ èpè o, tó bá wá nǹkan ṣe meaningfully, then wọ́n dẹ̀ ṣe rí nǹkan tó tẹ̀ tó wá ń ṣe ẹ̀, wọ́n ń ṣe kíní ẹ̀, wọ́n tún wá fi ń yí gbogbo aráàlú lójú. Ẹ wo convoy tí minister máa ń tò, táwọn House of Rep máa ń tò, ẹ dẹ̀ sọ kò sówó, ẹ ra new presidential jet, ẹ ra everything.
New one. Ẹ jọ, àwọn tó lọ ètò ń lò tán gbé kalẹ̀ nǹkan sí gbogbo àwọn tó lò ń gbà yẹn báyìí, ṣé wọ́n kó gbogbo yẹn lọ ni?
Tó like Tinubu, mò ń sọ fún yàn gbà yẹn o, ó wù mí kí Tinubu jẹ́ president o, but Tinubu gbà tó ṣe governor yẹn will be better, because right now the same cabal, àwọn set kan wà, wọn ò fẹ́ kí nǹkan lójútùú Nàìjíríà, ibi kí nǹkan máa dàrú yẹn òun náà believe pé they are making money, and púpọ̀ ní owó tó ń store yẹn, ẹ wo owó tó ń jí nígbà ayé Buhari, bí gbogbo wa ṣe believe pé Buhari máa wà strict tó, ẹ wá dún nǹkan tó jí, ẹ wá dún nǹkan tó jí ní Jonathan, ẹ wá dún nǹkan. So looting yẹn ó kàn continue ni. Tó bá yá, wọn á tún fún wa ní fíìmù kan wò ẹ, wọn á tún ṣe kínní, but there is never a time tí unity máa wà. But protest yẹn ẹ gẹ́gẹ́ bọ́n ṣe sọ, ó lè má mú èso dáa, but to me, kó tó bẹ̀rẹ̀ protest, àwọn gan mọ̀ ó trigger fear in a lot of
Bá ó dẹ́rù bà wọ́n o, bẹ́ẹ̀ ni, ó dẹ́rù bà wọ́n.
The way ìbọn ṣe ń bá lọ yẹn, we expect kò sí president tó bá jẹ́, any president tó bá jẹ́ pé ó ní nǹkan ṣe fún aráàlú Àbó ní feeling aráàlú, ó yẹ kó ti jáde kó address.
Ó ní motive tó dáa. Yes, pé à ń ṣiṣẹ́ o, à ń ṣiṣẹ́ o, ìwà ìkíní yóò ti jẹ́ kẹ́ ẹ mọ̀ o.
Ní Amẹ́ríkà níbí tó bá tẹ̀ ṣẹlẹ̀ ní county kan lásán, tó jẹ́ protest ní county kan, gómìnà state
Wọ́n á ti jáde address, bẹ́ẹ̀ ni.
Máa sọ̀rọ̀, máa ṣe àwọn ilé wọn kàn mute ni.
Wọ́n kàn ṣe So it's just so sad pé
Pé ká máa pariwo. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
The same set of people, Ọlọ́run nìkan ló máa gbà wá lọ́wọ́ wọn.
Àti sọ àdúrà wa náà nù.
Both PDP, APC, the same set of people ni.
Yé o, bẹ́ẹ̀ ni o.
A kàn ṣe the same thing and they expect different results, which is possible. Whether Obi ló wà bẹ́ẹ̀, the same set of people will rally round Obi. So the same set of people náà ni wọ́n kàn.
So the same result náà, the same result la máa gbọ́.
Same kìíní ni. So Ọlọ́run, ẹ wo protest tó ṣe nígbà ayé Jonathan, gómìnà Èkìtì State mi.
Hello, ìyá, ṣe wà?
Ní media pé protest gbà yà, wọ́n mọ̀ pé nǹkan tí Jonathan fẹ́ ṣe yẹ ó dáa, pé but politics ni, that's politics táwọn fi lè gbà. Ó dẹ̀ rẹ́rìn. Ẹ wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. The same way tí ilé ìṣe rí nìyẹn, but I'm telling you, the northerners are fed up with this government. Kì í sọ̀rọ̀ pé kíní ìgbà tí Buhari ń lo àwọn a lot of nǹkan láti cushion effect wọn, láti ṣe kíní ẹ̀ mọ̀, wọ́n ṣáà ṣe náà mú ní, but kò ń ṣe gbogbo wọn náà ló nífẹ̀ẹ́ Buhari bẹ́ẹ̀ yẹn, but tribe yẹn wọ́n succeed. But right now, àwọn ló ní joker ẹ̀ lọ́wọ́, àwọn ló ní kíní yẹn, but they are fed up. Gọ́ọ̀mẹ̀ntì yẹn, wọn ò really ṣe nǹkan kan láti cushion effect anything. Wọ́n dẹ̀ fi yí aráàlú lójú kápẹ́ gbogbo policy Tinubu, wọ́n á cut the cost of governance, wọ́n máa ra gbogbo nǹkan tó ń rà tó dẹ̀ ń ṣe kíní wọn tó ń jẹ gbogbo ẹ̀ tó fi yí àwọn èèyàn lójú. With time, àwọn èèyàn máa dá.
Àwọn èèyàn sì ní sùúrù, God bless you. Wọ́n á sì ní sùúrù, God bless you. Bẹ́ẹ̀ni.
Ó kí àwọn Senate ṣe àti House of Rep, wọ́n náà wọ́n slash.
Iṣẹ́ wo náà ń ṣe?
Ṣé salary náà jẹ́ àbí àlá? Wọ́n sọ̀rọ̀ pa allowance wọn. Gbogbo unnecessary allowance tó ń gbà, wọ́n sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n ní salary kò amount to anything. There is no transparency in government. Wọ́n kàn ṣe gbogbo ẹ̀ ní bó ṣe wù wọ́n. Gbogbo àwọn state governor, kò sí anybody tó di state governor ẹ̀ mú. Wọ́n da ọgbẹ́ lérí president. Wọ́n dẹ̀ gba federal allocation every month, every month. Wọ́n ò rí nǹkan fi
Kí wọ́n dẹ̀ fi ń ṣe? Wọ́n kàn ń ná ní náà. Wọn ò ṣiṣẹ́ nǹkan ní constituency wọn náà.
Tó Ọlọ́run á gbà á lọ gbogbo wọn. Ẹ jẹ́ kí n arrest my case.
Ẹ ṣé gan ni sir, thanks so much, sir. Ẹ ṣé. The Crown, ẹ bá gbóhùn sókè, ìṣẹ́jú 2 ẹyọ kan. The Crown, ṣé ẹ wà ń bẹ̀? The Crown, wọ́n ti lọ lápíópíó. Máfẹ́jì. Ó yá o, ẹ gbóhùn sókè, mọ̀ ìpẹ́ ti lọ, ẹ ti wọ yàrá inú lọ.
No, àwa bí adáná lọ́wọ́ bàtà wà bí.
Ok, Ọlọ́run ṣe.
Nǹkan tẹ̀mí wẹ́ ọ̀rọ̀ Nàìjíríà ṣe máa ń pè the last time náà sọ àfikọ́ Ọlọ́run ó gbà wá lọ́wọ́ àwọn people yìí. Brother wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ti sọ púpọ̀. Àwọn èèyàn mọ right wọn ní Nàìjíríà, nǹkan tó ń fa problem nìyẹn. Àmọ́ bí tó ti yẹ ká ti bẹ̀rẹ̀ láti máa finá mọ́ wọn. Ṣé rí Tinubu right now, his presidency, èmi ò blame his presidency ẹ̀ o, but èmi ń blame wọn pé they are all part of the corrupt system tó bá wa débi tí adé yìí. Kì í ṣe ní term tiẹ̀ yìí o, but òun
Wọ́n ti jọ ó wà lára wọn, wọ́n jọ bẹ̀rẹ̀ náà ni.
Yes, he's part of the cabals who have turned Nigeria into what. Àwọn kan wà tí wọ́n mú Nàìjíríà dání. Ṣé ẹ rí òpó yẹn, tá a bá tí break it down, wọn ò ní jẹ́ ká rí bí lọ.
Àwọn wo nu?
Àwọn Tinubu and cos, the Dango, àwọn kan wà tó jẹ́ pé wọ́n di Nàìjíríà mú, tó jẹ́ pé tí a bá jẹ́ kí wọ́n lulẹ̀ báyìí, Nàìjíríà ò níbi tó ń lọ. Nàìjíríà ò níbi tó ń lọ. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò fẹ́ kí iná wà ní Nàìjíríà. Nǹkan níbi tí àwọn ń gbà jẹun nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Plus
Àwọn náà ń kó generator wọlé.
Exactly, foreign influence tún wà bẹ́ẹ̀. Ẹ̀yin náà wo nǹkan tí wọ́n sọ káwọn senator kí wọ́n máa gbowó àdúró owó yẹn torí Ọlọ́run, torí ànábì. Ẹ dẹ̀ ń fáwọn òṣìṣẹ́ ní 35,000.
Àwọn tó ń ṣiṣẹ́ gangan gan, ẹ̀ 435,000. Ẹ̀yin tẹ́ wá náwó, ẹ̀yin gba millions of naira.
Àwa pariwo corruption. Ẹ jọ, báwo ni ọlọ́pàá ṣe ní máa gba bribe ní títì? Ẹ́ àánú wọn máa ń ṣe mí. Báwo lọlọ́pàá ṣe máa gba bribe ní títì nígbà tẹ́ ẹ̀ bá sanwó gidi fún wọn?
Wọ́n náà ti ń transfer power yẹn sọ ọmọ wọn, òótọ́ ni. Bàbá ṣe senator, ọmọ náà ọmọ ń ṣe PA. Tí ẹ̀sìn mọ̀ pé ọmọ ń kọ́ṣẹ́ lọ́wọ́ nu. Ọmọ tí ń kọ́ṣẹ́.
Family.
Family affairs, family.
You understand? Wọ́n ti di gbogbo gọ́ọ̀mẹ̀ntì mú, gbogbo wọ́n ti di everywhere, every ministry wọ́n ti mú dání.
Gbogbo every God bless you, gbogbo kọ́nù.
Nooks and corners ẹ politics yẹn, wọ́n ti di gbogbo ẹ̀ mú.
Téèyàn bá parí school àti ríṣà lé, ẹ wo iye àwọn doctors Nàìjíríà tó kún tó wà ní abroad.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ wo iye àwọn doctors tí Nàìjíríà, bí ẹ bá ṣe pé Nàìjíríà náà ponú, ẹ train àwọn èèyàn, wọn á di doctors, wọn á máa lọ ṣiṣẹ́ l'abroad.
Wọ́n lè ń gbà wọ́n bẹ́ẹ̀, wọ́n á fi ṣiṣẹ́ l'abroad, bẹ́ẹ̀ ni.
Èmi ò rí ọba tẹ́lẹ̀. Mummy mi máa ń sọ fún mi pé táwọn èèyàn bá ṣe, wọ́n kọ́ iṣẹ́ doctor ńgbà náà, tí wọ́n bá máa jáde, ọkọ̀ á ti wà ńlẹ̀ fún wọn. Daddy mi náà máa ń
Jọ̀hún.
Láyé jọ̀hún.
Béèyàn bá
Àfikún lọ́wọ́, it's not funny anymore. I'm with the protest, but Ọlọ́run kò sọ wọn because àwọn ìjọba yìí, wọn ò ní fẹ́ gbà. Àwọn èèyàn náà ò ní gbà ní. That's the only way to move forward.
Lánàá mà, Ẹ má ní mo gbọ́dọ̀ mọ ilẹ̀ lánàá nígbà tí mò ń wo Adétóun àti ibi tó ti ń ṣe protest pẹ̀lú àwọn ọlọ́pàá, tí woman kan, tí woman ọlọ́pàá yẹn fi ń sọ̀tì Adétóun.
Wọn ò ní gbà.
Mo wá jókòó, mo wá wò ó pé ẹ jọ, ṣé ọlọ́pàá tí ó ń sọ̀tì àwọn èèyàn yìí, ṣé gbogbo ọmọ tiẹ̀ ló ti rí? Ṣé òun ò láwọn graduates tó wà létí òníṣẹ́?
Ẹ bẹ́ẹ̀ pé òun gan-an ṣó ti fídìí ara rẹ̀.
God bless you, ma. Gbogbo wọn tó ń jọ lọ́nà tó gbé bọ̀lé lọ́wọ́, tó tán nanu bí ẹ tó ṣẹnu bí ẹnu kí náà ti pè, gbogbo wọn tó gbé bọ̀ lọ́wọ́ yẹn, ṣé wọn ò lọ́mọ tó lọ school tí ò níṣẹ́?
Protest máa dé ni wọ́n fi ń sà. Tí protest bá dojú ẹ̀ tó dé pé wọ́n rí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Ọlọ́pàá gan máa fèsì gọ́ọ̀mẹ̀ntì.
Àwọn ọlọ́pàá gan á join bó bá yá bí ìsìn, wọn ò lè join because wọn ò mọ̀ bí kinní yẹn ṣe máa lọ sí.
Wọn bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ma.
Exactly. So wọn ò lè fẹ́ ṣẹ̀mà ìjẹ́ wọn nìyẹn tí ò bá lọ dáadáa ní ìsìn ṣé wọ́n á tún padà lọ síbi tí wọ́n ti bàjẹ́ ni. Ẹ ṣe pé inú tiwọn náà ń dùn.
Bẹ́ẹ̀ ni.
They are just carrying out instruction, trust me.
Àwa èèyàn ní ká dúró, ká mọ tá a fẹ́. Tá bá mọ nǹkan tá a fẹ́, àwọn tó máa support wa wà, wọ́n wà ń bẹ̀.
Ẹ wo Kenya, ẹ wo Kenya lẹ́nìí. President wọn kábàkábà ló ń sá káàkiri, wọ́n láwọn ò ní gbàṣẹ. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ṣe bí ẹ mọ iye àwọn èèyàn tí wọ́n kọ́kọ́ ti fi ẹ̀mí wọn ṣe dáadáa, ká má sọ mí mọ́. Ẹ́ tí wọ́n ti gbẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ nígbà tí wọ́n bẹ̀rẹ̀. Gbàtìgbà tí wọ́n rí pé kò dìtẹ́ àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní change àwọn nǹkan. Still àwọn èèyàn nínú ooru ẹ̀ tí mú àwọn báyìí, òun gangan làwọn fẹ́ kó kúrò ní ìsìn. So Nàìjíríà ti bàjẹ́ o, Nàìjíríà bàjẹ́ gan-an, Nàìjíríà bàjẹ́. Ẹ wò, tẹ́mí tiẹ̀ ní pé ok, ẹ ṣe rí i, tó bá jẹ́ nǹkan tẹ́ ó máa ń dùn mí pé ẹ tún healthcare ṣe, education sector, káwọn èèyàn máa lọ, ẹ sanwó gidi fáwọn èèyàn, àwọn èèyàn tún máa yọnu owó tẹ̀ fún wọn, wọ́n á fẹ́ máa fi san tuition àwọn ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe free education tó sound fáwọn èèyàn.
Àní kán tiẹ̀ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan, máa kán máa mú lẹ́yọ kọ̀ọ̀kan láti bí oṣù mẹ́rin ti wọlé yìí. Wọ́n yẹ pé education náà bá kọ́ fẹ́ mú, tó yẹ pé security ni, tó yẹ pé iná ni, ẹ máa yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Yín ò lè kọ́ àlè ní kẹ́ ẹ parí gbogbo ẹ̀. Òun kọ́ ló máa, òun ò lè solve gbogbo problem yẹn, bóyá mú lẹ́yọ kọ̀ọ̀kan, kẹ́ ẹ ṣe ìṣẹ́yọ kan.
That's why we have local council chairman. That's why we have governors. Kálukú ó mú ó kó gbé yọ.
Ẹyọ kọ̀ọ̀kan nílùú ẹ̀ pé ok, education lèmi fẹ́ mú o, electricity lèmi fẹ́ mú o, ẹ fèsì ẹ̀ kárí.
Àwọn governors yẹn gangan ni wàhálà ìlú yẹn. Àwọn governors gbà tó jẹ́ pé kò dẹ̀ sí accountability from
Àbí náà wọ́n ṣà ń gba allocation tẹ́ ń gbà bolẹ̀ nínú sí kí lẹ fi ń ṣe.
Exactly. Àwọn èèyàn dẹ̀ mọ̀, àwọn governors yẹn, especially àwọn local council chairman yìí yẹn ló yẹ kí wọ́n máa finá sí. Títí tí local títí yìí bá bàjẹ́, local council chairman
Bẹ́ẹ̀ ni, ó ló yẹ kó ṣe é.
Àwọn ní àfi kọ́lọ̀ ń gbọ́ tèmi ni.
Kọ́lọ̀ ń ṣàánú. Ohun tí gbogbo wa sọ náà, kọ́lọ̀ ń tún ṣàánú náà ni ó ti dáa.
Àbí kí la máa sọ báyìí?
President sọ pé àdúrà wa náà nù, kọ́lọ̀ ń ṣàánú náà ni ó ti dáa báwọn.
Àbí kí la máa sọ?
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣàánú wa náà ni, Ọlọ́run lè bá wa yanjú ẹ̀.
Ilé yẹn súyàn láti Ni wọ́n ti ń pariwo pé Nàìjíríà máa da, máa da, máa da, máa da.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni o.
Ẹ́?
Orin kan iná là ń kọ bíi kí náà ti ń pè bíi kéwú. Sister Kẹ́hìndé, ó yá. Sister Kẹ́hìndé, ṣe wà ń bẹ̀? Gbóhùn sókè.